Ó mà ṣe o, wọ́n ti sìnkú Èjìogbè, gbajúmọ̀ babaláwo tó kú sórí ìyàwó wòlíì nípìnlẹ̀ Èkìtì. Kì í ṣe ìròyìn mọ́ pé gbajúmọ̀ babaláwo ìlú Ìkẹ́rẹ́ Èkìtì kan nípìnlẹ̀ Èkìtì, ìyún Olóyè Kẹ́hìndé Fádàyọ̀mí, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Èjìogbè, ó kú nílé ìtura kan sórí ìyàwó wòlíì ìjọ aláṣọ funfun kan, Ajíhìnrere Rita Ajagunnígbàlà, tíṣẹ̀lẹ̀ yìí náà tó sì mì gbogbo Nàìjíríà tìtì, kódà tó di nǹkan táwọn èèyàn ń fà mọ́ra wọn lọ́wọ́ lórí ẹ̀rọ ayélujára. Ṣá o, Yorùbá Tòótọ́ gbọ́ wípé ọ̀sẹ̀ tó kọjá, ìyún lẹ́yìn ọjọ́ 2 ikú Èjìogbè ni wọ́n sìnkú ẹ̀ o. Yorùbá Tòótọ́ gbọ́ wípé bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ ti dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, táwọn ọlọ́pàá gbé ajíhìnrere Rita Ajagunnígbàlà tí Èjìogbè kú lé lórí, ṣùgbọ́n tá a gbọ́ pé àwọn mọ̀lẹ́bí méjèèjì wọ́n ti ń bára wọn sọ̀rọ̀ lórí bí wọn yóò ṣe gbé ọ̀rọ̀ náà kúrò lọ́dọ̀ àwọn ọlọ́pàá tí wọn yóò sì fẹsẹ̀ létọ̀ ìyún pé wọn ó yanjú ẹ̀ nítùbí nùbí. Àṣírí kan tó wá tú sí Yorùbá Tòótọ́ lọ́wọ́ ni pé wọ́n ní bó tiẹ̀ jẹ́ pé mágùn lọ̀pọ̀ èèyàn ń gbàgbọ́ pé Èjìogbè lù lórí ìyàwó wòlíì yìí, ṣùgbọ́n o, táwọn òṣìṣẹ́ ilé ìtura tó kú sí lórí tán láwọn ń fura sí pé ó dàbí pé oògùn ìbálòpọ̀ táwọn ọkùnrin máa ń lò láti lè pẹ́ lórí obìnrin inú ṣekú pa gbajúmọ̀ babaláwo náà o. Wọ́n ní tó fà á táwọn fi sọ bẹ́ẹ̀ ni pé nígbà tí ajíhìnrere Rita Ajagunnígbàlà tó ké gbàjarè pé kí wọ́n gba òun, pé bàbá Èjìogbè ti ṣubú lulẹ̀, táwọn sì sáré wọlé, wọ́n ní níṣe ni nǹkan ọmọkùnrin Èjìogbè ló nàró sókè tanditandi lẹ́yìn tí ẹ̀mí ti bọ́ lára ẹ̀, èyí tó fi hàn pé ó ṣeé ṣe kó jẹ́ pé ó ti lo oògùn ìbálòpọ̀, nítorí oògùn ìbálòpọ̀ ló máa ń jẹ́ kí nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀. Kódà bẹ́ẹ̀ bá bọ́ lára èèyàn, nǹkan ọmọkùnrin náà yóò sì lè dúró sókè kíkankíkan ni. Àṣírí míì tó tún tú sí Yorùbá Tòótọ́ lọ́wọ́ òun ni wípé wọ́n ní ajíhìnrere Rita òun àti ọkọ ẹ̀ tó jẹ́ wòlíì tó dájọ́ aláṣọ funfun sílẹ̀, àárín wọn ti dàrú o. Wọ́n níjà kan ló ṣẹlẹ̀ láàrin wọn tí ajíhìnrere Rita kò sì lọ ṣọ́ọ̀ṣì náà mọ́, tó ń ṣe tiẹ̀ lọ́tọ̀, tọkọ ẹ̀ náà ń ṣe tiẹ̀ lọ́tọ̀. Ṣùgbọ́n o, a gbọ́ pé lọ́jọ́ tíṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, bó tilẹ̀ jẹ́ pé Èjìogbè àtìyàwó wòlíì ti ń bára wọn láṣepọ̀ tipẹ́, ṣùgbọ́n náà lọ́jọ́ yìí ajíhìnrere Rita kò fẹ́ lọ bá Èjìogbè nílé ìtura ẹ̀. Ṣùgbọ́n nígbà tí Èjìogbè ṣàdá láàmú títí títí nínú obìnrin náà lọ láti kọ́kọ́ jọ mú nǹkan tán ṣe fàájì pẹ̀lú àwọn ọ̀rẹ́ Èjìogbè kí wọ́n tó wọ́ra wọn wọnú yàrá níbi tí wọ́n ti ṣe eré ọlọ́mọ tó fúnra wọn ní kọ̀rọ̀. Ṣùgbọ́n tí eré àdùnmádẹ́ẹ̀kẹ́ ìpadà yíwọ́ o, tó sì jẹ́ wípé níṣe ni Èjìogbè ó kú sórí ìyàwó wòlíì. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì Ọ̀gbẹ́ni Sunday Abutu ó ti sọ̀rọ̀ o, ó ní láìpẹ́ láì jìnnà àwọn yóò fi ọ̀rọ̀ síta lórí ìṣẹ̀lẹ̀ yìí, tó sì ní táwọn bá ti parí ìwádìí ìyẹn ni eléyìí yóò ṣẹlẹ̀.